O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Àkàrà ayé ní lóko lẹ́yìn ọ̀dẹ gbogbo tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú ikọ̀ àti ìrìnjú Elédùmarè, Prophet Ifálẹ́yìnmú Ọlágoróyè, ọmọ ọlọ́wọ́ màdé, ọmọ náírà gbogbo. Bàbá, ẹ bá kí àwọn aráalé ká tó wọnú agbami tó lọ.
Àlàáfíà bá wa gbé o, aburú ò ní bá wa. Ọdún tó ń kù yìí, a bá wọn lò láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín.
2026, aṣojú ẹ̀mí wa.
Àmín, àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Bàbá, ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kò fara rọ, kò fara rọ. Àwọn ajínigbé wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún, pàápàá ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí Òkè Ọdẹ àtàwọn ìlú míì. Baba ńlá ìyẹn tiẹ̀ ti dahoro tipẹ́. Òkè Ọdẹ náà, àwọn èèyàn ti ń sá kúrò, wọ́n ti ń sá lọ sí Ìlọrin nípa ìjínigbé tó wọ́pọ̀. Bó tiẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, ó gbé ìgbésẹ̀, ààrẹ náà ti ní pé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, gbogbo àwọn ajínigbé, pé àwọn ológun, pé kán flush wọn out. Bàbá, kí lọ̀nà àbáyọ?
Àdúrà wa gbà.
Àmín.
A sọ lọ́dún yìí nígbà tí oníkálukú ń bèrè àsọtẹ́lẹ̀ lọ́dọ̀ wa, a ní àti ní sàsọtẹ́lẹ̀, ẹ̀rí pé ó pẹ́ ká tó sàsọtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí a sọ lọ́jọ́ yẹn pé àwọn ẹlẹ́mìí òkùnkùn, a sọ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn pé wọ́n fẹ́ máa sọ̀kò, pé wọ́n máa sọ̀kò, pé oríṣiríṣi wàhálà ló máa ṣẹlẹ̀ lọ́dún yìí, pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń rúùlù Nàìjíríà,
Bẹ́ẹ̀ni, sọ bẹ́ẹ̀.
Pé wọ́n dẹ̀ ti gbàkóso orílẹ̀-èdè yìí, pé wọ́n máa sọ̀kò. Pé kò sí peace kankan, torí pé Ọlọ́run ti sọ nígbà tá a béèrè lọ́wọ́ ẹ̀, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, òun ni a bẹ̀ Ọlọ́run sí ń gbà yẹn pé ìwọ Ọlọ́run, ẹni tí ó ló fẹ́ jáde, ó jáde o, kí ìrọ̀rùn lè bá wa ní 2025 lórílẹ̀‐èdè yìí. Tí Ọlọ́run sọ pé wọ́n set up fún lòun fi change gbogbo ẹ̀bẹ̀ àdúrà tá a bẹ̀ Ọlọ́run nígbà yẹn nìyẹn. Gbàtà rẹ̀ ti bèrè Ọlọ́run, tọ́lọ́run sọ pé torí àwọn ẹ̀mí òkùnkùn ni òun sọ pé kó set aside.
Ìyẹn Mẹsáyà tẹ ló ń bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, so ìmọ̀sọ́lọ́run ni ó máa continue ni.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, so kó tó ṣe láti ń bẹ Ọlọ́run, nǹkan tá ti ń bẹ Ọlọ́run láti náà ètò tí Ọlọ́run sọ pé òun gbọ́, tó yàtọ̀ Ọlọ́run sọ pé báyìí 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 ni. So kò sí president kan tó máa jẹ́ Nàìjíríà tó lè rí Nàìjíríà ṣe. Bí Tinubu kò ń bẹ̀ lé ní ẹni tó bá bọ́ síbẹ̀ àtún worst ni. A dẹ̀ sọ lọ́jọ́ náà pé gbogbo ó dìgbà tó bá dé.
Ìyẹn Mẹsáyà.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo àgbáyé máa rọgbọ, pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ní oríṣiríṣi wàhálà tó máa ṣẹlẹ̀ àsọ lákòókò náà. So ìlérí Ọlọ́run láti ṣe kínni ó láti ṣẹ, àbí tá a bá ń dààmú ara wa ni. Ó dìgbà tí Mẹsáyà yẹn wọn ló máa gbà wá sílẹ̀. Tinubu ò lè gbà wá sílẹ̀ o.
Tí Mẹsáyà ò bá dé, kò sọ́nà àbáyọ.
A ti bẹ Ọlọ́run kó má jẹ́ kó pẹ́ ńgbà yẹn. 2035 lọ́run sọ pé òun fẹ́ kó jáde.
Ìyẹn Mẹsáyà yẹn.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ń sọ fún Ọlọ́run pé gbogbo ìyà tó máa máa ṣẹlẹ̀ yìí, a fẹ́ kó ṣẹlẹ̀. Jẹ́ kí ìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà fọdún 2 kó wá 2023, 2025, kí Nàìjíríà bẹ̀ sí máa dẹ̀rọ̀. Ọlọ́run lè lóun gbọ́.
Ìgbà tó dẹ̀ yá, tó dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run padà sọ fún wa pé òun ti change ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ fún wa pé wọ́n ti set up fún gbogbo set up àwọn tó bá tí wọ́n bá gbapò yẹn náà, set up yẹn máa mú. A dẹ̀ ti sọ fún yín 2025, àwọn ẹlẹ́mọ̀kùn yẹn ti wọ́n mi nígbà yẹn pé kí n má tó àṣírí wọn jáde síta. Tí mo sọ pé mi ní sọ̀sọ̀ tẹ́lẹ̀ létà, mo wá sọ wọ́n sọ̀kò pé ńgbà tó bá parí òkú wọn tán, oríṣiríṣi nǹkan ló sì máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Nàìjíríà máa padà great o.
Ó yìí máa dáa.
Ó máa dáa gidi tí wọ́n máa wá pé wò ní gbogbo Áfíríkà. Ṣùgbọ́n gbogbo kínní yìí kò sí, kò sápàjọba. Lẹ́yìn yẹn, kí a tó sọ pé olóṣèlú ò lè tún Nàìjíríà ṣe o, kì í ṣe orí wọn ló máa ti bẹ̀rẹ̀. Lẹ́yìn àwọn ológun sì máa kọ́ mi kí mẹsáyà yẹn tó wá kó tó wá wá.
Ológun bọ̀, wọ́n ń bọ̀ àgbàjọba.
Kò sí, ológun sì máa kọ́ mi ní Nàìjíríà kí mẹsáyà tó dé. Alágbádá kan ò lè tún Nàìjíríà ṣe. So òun ló máa kápá àwọn ẹ̀mí òkùnkùn. Àwọn òkùnkùn ló rú Nàìjíríà. Mo sọ ńgbà kan, mo ní wọ́n sọ Nàìjíríà da country wọn, wọ́n declare pé country wọn.
Bá a ṣe ń lọ church, tá ń lọ mọ́sálásí, tá ń lọ sàlátù, tá ń lọ sọ̀rọ̀.
Tẹ̀bí bàbá Adébóyè sọ pé tóun bá gba àdúrà 100 days, ààwẹ̀ wọn tó ń gbà, pé Nàìjíríà settle. Tí mo sọ pé kí wọ́n fún lóṣù 3, pé lẹ́yìn oṣù 3, journalist tó interview mi lọ́jọ́ yẹn pé màá ṣe ẹ̀dá lóhùn pé á rí pé ọ̀rọ̀ tí bàbá Adébóyè ṣe pé fake ni, torí pé àwọn ẹ̀mí òkùnkùn ló ń dorí èdè yìí láàmú. Gbogbo àwọn tó dẹ̀ ń ju wọn ò lè kápá wọn. Bẹ́ẹ̀ ṣe ń paná bí ní ti bí a máa rú jáde, bẹ́ẹ̀ ṣe ń paná bí ní bí a máa rú jáde. So a ti sọ lọ́dún yìí pé 2025 pé wọ́n ń sọ̀kò. Bọ́n ṣe ń sọ̀kò sílé náà ń sọ sí mọ́ṣáláṣí náà ń sọ sí church.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn.
Bẹ́ẹ̀ ni, àwọn ló ń rule, wọ́n dominate orílẹ̀-èdè yìí ni. Kò ságbára kan pé ní agbára òun ni Tinubu fẹ́ lò. So bó ṣe rí nìyẹn.
So kò ó dìgbà tí Mùsáyà bá dé kọ́nà àbáyọ tó wà.
Bó ṣe rí nìyẹn. So mo ti sọ fún yín náà pé kó ní kálukú kó bá Ọlọ́run sọ̀rọ̀ pé kóun rí tòun ṣe ní Nàìjíríà.
Ẹ sọ bẹ́ẹ̀ náà, ẹni pé Nàìjíríà máa dáa pé kò sásìkò yìí, but ẹ bá fẹ́ràn rẹ̀.
Torí a bẹ Ọlọ́run lóye ọdún tá a fi bẹ Ọlọ́run pé àfẹ́ kí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Àwa mọ ibi tí Nàìjíríà máa pín sí. Àmọ́ bí síkírá ó wà lọ́wọ́ ọ̀sìn, àwa àwọn sọ bla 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 bla. So kó oníkálukú tú aṣọ ẹ̀wù ẹ̀ kó túra mú ni.
Kó kò súnmọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. So Nàìjíríà kò sí, wọn ò lè rí ṣe.
Gbogbo renewal hope tí Tinubu ń pa ń pariwo renewal hope.
Kò sí nǹkan kan, wọn ò lè rí nǹkan kan ṣe.
Wọn lè rí ní ẹni tì fún Nàìjíríà.
Kò sí nǹkan kan lọ́kọ́ sílẹ̀. Àwọn olókùnkùn ló dominate orílẹ̀-èdè. Kí ló fẹ́ ṣe láàrin wọn? Bọ́ bá ti fẹ́ kí ìlú rí bẹ́ẹ̀ ló máa rí. Ṣé ó rí wọn ni? Ó mọ̀ wọn ni? Ó lè bá wọn jà ni? Sẹ́yìn tó fẹ́ kápá wọn ló ń bọ̀ yẹn.
Òun ni Mẹ̀sáyà tẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni, òun ló máa kápá wọn.
Yóò tẹ pè ní Yorùbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n jagun núgbó, wọ́n ṣe everything. Ṣé bá a sọ ń gbà yẹn pé a lọ sínú igbó, Ọlọ́run ní ká lọ sínú igbó ká lọ bá wọn jagun.
Bẹ́ẹ̀ ni.
Tá a lọ 20 years la lò.
Ẹ sọ bẹ́ẹ̀.
So ẹ ṣẹ̀ṣẹ̀ ń jagun tiyín nìyẹn. Àwa ti jagun tiwa, ti bá àwọn òkùnkùn yẹn jagun sílẹ̀.
Ẹ̀yin ti jagun ní ẹ̀mí kó tó di sáà yìí.
A ti jagun lẹ́ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún torí mẹ̀sáyà tó ń bọ̀. So ẹsẹ̀ ń jà tí lójú ayé nìyẹn, àpẹẹrẹ ká ẹ lè mọ̀ pé lóòótọ́ ni. Ṣùgbọ́n wọ́n gbó kiri ń sìn.
Wọn wó káàkiri o.
Ẹ̀hẹ́n, ńgbà tá a wà nú gbó, ńgbà àwọn kan láàyè wèrè la fún wa nú gbó tá à ń jagun. So tí ilẹ̀ ń jà lójú ayé ń sìn, Ọlọ́run máa ń ṣèjẹ́rìí. Ṣó ti ń sìn?
Àgbọ́yé bàbá.
Bó ṣe rí nìyẹn. So kò sí nǹkan tó ń ẹ rí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè ó simple. Ipa tí ìlú Ọ̀wọ̀ kó lọ́rọ̀ Nàìjíríà kì í ṣe kékeré. A sọ lọ́jọ́ yẹn pé 50 millions ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà nánà fẹ́ mu.
50 million.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn kí àwọn alágbára ìlú Ọ̀wọ̀ tó dìde, kí wọ́n tó bá wọn tàtàpá wọn ọ̀ka kan tó wá pè mí, kọ́lọ́run tó sọ pé kí n lọ ja ogun yẹn.
Tí ó ti ń sìn ló fi dínkù o.
Àgbọ́yé.
Tí ó ti ń sìn òun lélẹ̀ ẹ tún wá wò ó ná, Àmọ̀tẹ́kùn tí wọ́n tún dá sílẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni, wàhálà ti ṣẹlẹ̀ gan lọ́sùn.
Adé Adé.
Adeleke.
Ọtí gómìnà eléyìí tó kù yìí.
Agagu àmì àwọn Akérédolú.
Akérédolú, wàá rí kọ́ ọmọ Ọ̀wọ̀ ni. Òun náà ló ti organize kíní Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ni, Àmọ̀tẹ́kùn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á ti bà gbogbo everywhere jẹ́. Síbẹ̀síbẹ̀ tó organize ẹ̀ yẹn, táwọn yẹn rí pé tí wọ́n sọ fún ara ẹkú tó pa nìyẹn pé kò jẹ́ káwọn rẹ́jẹ̀ tó mú pé ìlú Ọ̀wọ̀ attack wọn. Síbẹ̀síbẹ̀ wọ́n wọ̀lú Ọ̀wọ̀, wọ́n mẹ̀jẹ̀ ń bẹ̀. Over 50 peoples.
Bẹ́ẹ̀ni, wọ́n church.
Wọ́n church, wọ́n pa àmẹ̀jẹ̀ wọn bẹ̀, torí aṣọ lọ́jọ́ yẹn pé àwọn arábì yìí tó ń da gbogbo nǹkan rí i pé wọ́n kúrò ní South Africa, pé ìlú Ọ̀wọ̀ náà lọ jókòó sí, pé ibẹ̀ náà tó máa máa tẹ bọ́tìn.
Ibẹ̀ lẹ́kọ̀ọ́ táwọn báyìí.
Bẹ́ẹ̀ àti sọ tipẹ́, ìbá yé Buhari láti sọ gbà tó wà ní South Africa, ní South Africa wàhálà máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ìgbà yẹn náà ń pa ọmọ Nàìjíríà. Lẹ́yìn ìgbà tó ń kúrò, wọ́n base, mo ní wọ́n shift sí ìlú Ọ̀wọ̀ láti dúró síbẹ̀ yẹn. Wọ́n tún mọ̀ pé ibẹ̀ ni Messiah máa ti jáde. Ibẹ̀ náà ṣì wà, ibẹ̀ náà ti ń tẹ bọ́tìn tó Ibẹ̀ náà ti ń tẹ bọ́tìn wọn bó ṣe wù wọ́n.
Wọ́n ń dúró dé.
Aṣọ ń gbà yẹn, àwọn kan ní irọ́ ni. Tí ó ti ń sìn, wọ́n tẹ bọ́tìn wọn bó ṣe wù wọ́n. Tí ó ti ń sìn.
Àgbọ́yé sà.
Àwọn kò sí ẹni tó fẹ́ dìde. Àwọn ọba wọ̀nyí, wọ́n ń jà fúnra wọn ni. Kò sọ́ba gidi mọ́. Ọba ò lè dìde pé òun fẹ́ jà fún Nàìjíríà, jà fún Yorùbá.
Ipò làwọn bá ń jà fún sìn.
Tó ti ń sìn, kò sí nǹkan kan mọ́. Òṣèlú ni wọ́n lè rówó gbà lọ́wọ́ lóṣèlú. Ọba kan ò dẹ̀ lágbára kankan mọ́. Gómìnà lè chairman local government jù wọ́n lọ.
Bẹ́ẹ̀. Torí àwọn náà ń gbé
So ayé àtijọ́ àtọ̀tọ̀ bá ń ṣígun tó ṣe gbogbo yẹn. Kí ọ̀nà fífẹ́ sọ pé olórí ọba lòun, kó rọ́mọ sisi tó wá sí kọ́pà, kó wá sí ààfin, kó sọ pé òun gbẹ́sẹ̀ lé, bóyá kò ní jẹ́jọ́. Kálàfin Ọ̀yọ́ sọ pé ọba lòun, olórí ọba lòun, bọ́n ṣe ń ṣe láyé àtijọ́, kó gbé ẹsẹ̀ lọ́mọ ọmọ sisi pé òun ti sísẹ̀ òun.
Ọba ò lè gbẹ́sẹ̀ lọ́mọbìnrin mọ́ báyìí.
Níbo abala ẹ̀ lẹ́wọ̀n. Ayé ti yàtọ̀, ayé ti lajú. Tó ti ń sìn.
Àgbọ́yé.
So àwọn ẹlẹ́mìí òkùnkùn ni náà ń padà bó ṣe wù wọ́n. Kí mo sọ fún yín?
Ẹlẹ́mìí kùkùn ló ń padà bó ṣe wù wọ́n.
Àwọn Àwọn ló rú Nàìjíríà bó ṣe wù wọ́n.
Tí mísà yóò bá dẹ̀ dé, kò sọ́nà àbáyọ.
Ta ló fẹ́ fèsì wọn? Á dàbí èrè kìsìwé, ẹni tó bá jẹ president á dàbí èrè kìsìwé ni. Mo dẹ̀ sọ fún yín, mo ní bọ́pọ̀ náà ẹnìkan bá pé tó bá lóun lọ jẹ president Nàìjíríà, ó máa dúró, kò ní jókòó, kò ní rí nǹkan kan ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó wọn pa ti sọ kọjá.
Bẹ́ẹ̀ni.
So ẹ máa gbàdúrà fún, ẹ máa jàdúrà yín.
Kálukálukú máa dun Jàforí ẹ lókùn báyìí.
Bẹ́ẹ̀ ni. Náà Owó wà ní Nàìjíríà, rituals, owó ẹ̀jẹ̀, torí àwọn òkùnkùn ló ń mí, ló ń rú Nàìjíríà. Jáde wọn àwò bọ́n ṣe ń ra mọ́tò millions, billions, owó ẹ̀jẹ̀ ni, àwọn ló ń rú. Owó wà Nàìjíríà náà.
Owó wà ń ta.
Ṣèbí ìyàwó Tinubu ló ṣe bá dé lásán tó ń fún ní 20 billion. Ẹni kò sówó Nàìjíríà. So àwọn òkùnkùn ló ń rú lówó ẹ̀jẹ̀ ni. Ìwọ tí ò bá ti lè fọ́nsàn sí kíláàsì wọn láti lo owó ẹ̀jẹ̀ ní gbogbo ẹ̀wọ̀n làwọn ọmọ yahoo ń lò sí yahoo plus.
Yahoo plus, wọ́n ti tẹ́ǹdì.
So bó ṣe rí nìyẹn. So wàá máa gbádùn, á ṣe gbogbo ẹ̀ bó ṣe wù ú. Àwọn òkùnkùn ló ní ilé ayé. Mo ti sọ fún wọn gbà yẹn pé tí ìyàwó ẹ bá jàjẹ́, tó bá níyà ẹ àjẹ́ tàbí ẹlẹ́mù òkùnkùn, fà á mọ́ra, kó ṣìnà fún ẹ, kó máa gbádùn.
Kó máa tọ́jú wọn ká lè bá ara ọ̀nà lọ.
Bẹ́ẹ̀ ni. Àwọn ló ní, àwọn ló làkókò yìí. Òkùnkùn ló ṣe kíni, àwọn ló ní àkókò yìí. So kò sí nǹkan tó ṣẹlẹ̀ tọ́lọ́run mọ́ ń pa ẹ̀ o.
So ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀.
Kò sí.
Tí bá dé sí tí bá sí.
Àgbà tá a ti béèrè lọ́wọ́ Ọlọ́run, a ti gbàdúrà tí bá la lọ jagun.
Bẹ́ẹ̀ ni, fún 20 years.
So a ti sọ fún Ọlọ́run, a ti béèrè lọ́run pé nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ la rí tó máa ṣẹlẹ̀ pátá, pé abẹ Ọlọ́run, a gbé àdúrà abẹ olóhùn gbọ́. Ìgbà tó dẹ̀ yà, ó dẹ̀ change ẹ̀. So òun ló ní àkóso, mi ń ṣe Ọlọ́run. Ó dẹ̀ sọ ìdí ẹ̀. Ókè bẹ́ẹ̀ ni ẹ bá jáde, ṣé wọ́n jẹ́ kó níjọba gan ṣe? Wọ́n gbà kó jáde ní 2023. Ẹ́ àwọn òkùnkùn yóò ní jẹ́ kó rí ṣe, wọ́n ní wọ́n ní jẹ́ kó rí ṣe. Wọ́n náà ti set up sílẹ̀. So bó ṣe rí nìyẹn. Don't expect miracle kankan.
Ká má expect miracle, sí ìyanu kankan tó fẹ́ ṣẹlẹ̀.
No, no miracle.
Kó kálukú dorí ẹ̀ mú.
Kò sí.
Tó bá da next year àǹsìn, àwọn oúnjẹ àwọn kọ̀ọ̀kan tó wálẹ̀ díẹ̀ díẹ̀, àtúbẹ̀ sí máa gbọ́ lékè. So bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn, a ti sọ. Ẹ̀rí pé ó pẹ́ kí n tó sàsọtẹ́lẹ̀ lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá wọ́n mi pé mi mò ń rí àṣírí wọn, tí mò ń tú àṣírí wọn, pé kí n ṣọ́ra mi. Mo lè sọ àwọn ọba tí mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti yé sìn?
Àgbọ́yé.
So àwọn ló rule. Àwọn ló ṣe kí ni?
Àwọn ló ń rú, àwọn níjọba orílẹ̀-èdè wà.
Kí ló fẹ́ ṣe? Àmọ́ sọ̀fọ̀ àwọn pásítọ̀ mi, àwọn ìmáàmù mi, àwọn olówó mi, wọ́n wà nú ẹgbẹ́ wọn. Kí lẹ fẹ́ ṣe? To acquire àwọn òjíṣẹ́ Ọlọ́run mi kan lè lówó lọ́wọ́ wọn jọ̀ ni wọn. So owó, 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 owó ní gbogbo Nàìjíríà lé sí, àtọmọdé àtàgbà.
Owó ni gbogbo wa ń lé káàkiri.
Kò sẹ́ni tó wọ́n Ọlọ́run ti sọ ọ́nú ọ̀sìn òun lórílẹ̀‐èdè, owó là ń sìn. So bó ṣe rí nìyẹn o.
Òun náà lè ti gbọ́ látẹnu wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè. Wọ́n ti ní kó kálukú kó di òpó Ọlọ́run bá mú, ní pé kò sí ìyanu kankan, no miracle, àfẹn tó bá bá Ọlọ́run nìkan ni ó máa rí tiẹ̀ ṣe. Àtúndọ́ ní sáàyè, àtún padà bọ̀ lọ́jọ́ mi. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo ẹni gbogbo lọ́dẹ wa. Ó dàbọ̀.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.